Wait o, wait o, wetin I dey see so? Hey! Na Nigeria play. Jesus, see all these people. You dey see, shey una dey see all these people now?
Ọ̀dà àbáwọn.
Ayatollah. Ayatollah.
Kai kai kai.
Ayatollah.
Ilẹ̀ Yorùbá la ní kájọ́ wá pé nǹkan àjà àwọn ogun bandits wo lajà dé ni wọ́n ń jiyàn pé gbogbo Kwara State nísìnyí, kájọ́ wá pé ní Nàìjíríà gan, gbogbo state wọ́n ti ń jiyàn pé nísìnyí wọn làbí bẹ̀rù lánàá lórí rédíò. Ẹ dákun o bàbá, ẹ má dá sí o. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ ní nǹkan kan ní lẹ́yìn ọ̀dọ́ tiwa ní ìlẹ́jọ́ tí gbé owó bí àwọn pílẹ̀nì kó kalẹ̀ tí ó lè jà. Àní nǹkan ogun kankan Nàìjíríà kò sí, àfi ká pínwó bí àti ń di àtó ìnísìn táwọn olóṣèlú bá láwọn bọ̀ yá ìlọ́ra lẹ́yìn ẹ bá wọ́yà yóò ti rí. Ee, owó ni o, Ìdẹ́kùn ìdẹ̀ra.
Ìdẹ̀ra ni o.
Ọ̀rọ̀ yìí padà pé ìyá ní làjẹ lọ́wọ́. Gbogbo ọ̀nà àmọ́ ní sí ọ̀dọ́ tí wà yìí kọ́ sáwọn òdìbò táwọn ọmọ bá ti ya ilé ikú kalẹ̀ lọ́nà tí wọ́n tọ́yẹ kí wọ́n wá pín sí méjì kí wọ́n lóòrẹ̀ ní wa fún wa kí wọ́n má lè tọ́nù
Ẹ tó bá mọ orúkọ àfáà yìí, ẹ bá mi kọ orúkọ wọn sí comment section. This is one of the àfáà tí mo like. Àfáà yìí, mo like wọn ẹ. This is one of the àfáà tí mo like. Ẹ tó bá mọ orúkọ mi, bá mi kọ sí comment section. Ẹni nìyẹn torí mo like yẹn ní ṣinṣin lórí o. Àfáà yìí, ó ní ọ̀gbà ṣìngbáká lórí. Mo rántí pàtó máa wá sí bádíà nígbà yẹn tó máa wá ṣe wáàsì, àwọn boys wa fa ọmọ wa fa anything anything, kò ní discriminate. Bí ẹ ṣe máa ń kóyàn wọnú ẹ̀sìn nìyẹn. Wàá ṣe pẹ̀lú anybody. Mi tẹ̀fẹ́ lọ síbẹ̀, ìyá don't even care lọ́wọ́, ìyá don't even care nípa ẹ̀sìn kankan, anyhow anyhow. Ọlọ́run kẹ́mi, àáfàá ni bàbá mi, wòlíì nìyá mi, agboolé ẹlẹ́bọ̀dọ́ bí mi sí. So Ọlọ́run kẹ́ èmi dáadáa tí ò sí ẹ̀sìn kan tí mo lè against. Àtẹ tó bá gbé wèrè wá individually, personally, àjọ máa enter ara wa. Ẹgbẹ́ kan nìyẹn wà. Ẹ dákun o, torí Ọlọ́run, ẹ̀yin àáfàá, ẹ bá wa bí àwọn bírọ́dà yín, àwọn Haúsá bírọ́dà yín. Ẹ̀yin àáfàá, ó yẹ má bínú, ẹ̀yin boyfriend mi, ẹ bá wa bí àwọn bírọ́dà yín. Àwọn Haúsá, Haúsá ni wọ́n ṣá, àbáwọn Fúlàní? Àbí ká kó wọn papọ̀ ká láwọn North. Ṣé ẹ̀rí tí wọ́n ṣe protest? Ẹgbọ́n tí wọ́n sọ, ṣẹgbọ́n tí wọ́n pera wọn, ṣẹgbọ́n ẹgbọ́n tó pera wọn, wọ́n ní Iranian làwọn. Nígbà tí Niger ń jẹ́ kí náà táwọn ECOWAS fẹ́ jà, wọ́n bọ̀ táwọn ọlọ́mọ Niger làwọn. Lẹ́ni nísìn, ọlọ́mọ Iran làwọn. Wọ́n support Iran against Israel. Ogun burúkú tó lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí everybody ń gbàdúrà wípé ọ̀rọ̀ tí TB Joshua, Pastor TB Joshua sọ, kọ́lọ́mọ ẹ̀kọ́ ọ̀rọ̀ yẹn ṣe kó má di third world war. Hey! Hey! Àwọn táwọn lamẹ́ríkà kan gan, ọkàn ò balẹ̀, ọkọ̀ everybody bá bó ṣe wà lókè ni, ọkàn ò balẹ̀. Nàìjíríà, ẹ ní pé àwọn wèrè yìí kẹ́ mú wọn so. Ṣé ẹ ní pé wọ́n kẹ́tẹ̀tẹ̀ mú wọn so bẹ́ẹ̀ máa tó olókùn mọ́lẹ̀ ni? Tinubu bọ́lẹ̀ wà, ẹ̀yin àfáà yìí lẹ gbédè wọn, bá wa sọ kéwú sí wọn. Ẹni bá yẹ kórí àwọn pé o, Israẹli ò gbọ́n pa, Amẹ́ríkà ò gbọ́n nánà, orí Iran gan ti yí báyìí. Àwọn China, gbogbo wọn pátápátá ní gbogbo àgbáyé, oníkálukú wọn ti ń kò lábò papọ̀ báyìí. Àwọn irinṣẹ́ burúkú tí wọ́n ń ṣò lórí cable, àyà mi ń já ní pọ̀kán pọ̀kán pọ̀kán. Ọmọ Nàìjíríà kan, ọmọ Nàìjíríà ní missile gba orílẹ̀ ẹ̀ kọjá, ó pariwo síta. Ẹjọ́ torí Ọlọ́run Ọba, àwọn kan ti pórí àwọn yí, wọ́n wá mú flag, ṣùgbọ́n ẹni a lè mú là ń lẹ̀ dí mọ́ o. Ẹni a lè mú òun là ń lẹ̀ dí mọ́. Tó bá pẹ́ àwọn ọmọ Ìgbò ni wọ́n gbé flag síta ń sìn, ẹ ti sọ pé ẹ Operation Python dance, Operation Crocodile dance, Operation Igba dance, Operation Awo dance, kódà Operation Anaconda dance, ẹ ti send ẹ̀ sílẹ̀ Ìgbò. Ẹni wà prohibited kí wọ́n raise another country's flag nínú Nàìjíríà.
Flag Iran náà raise yìí o, lásìkò tó gun ń lọ lọ́wọ́, tí ogun ń lọ, tó yẹ pé everywhere lọ́wọ́ yìí nísìn, oníkálukú wo Nàìjíríà ṣe ti ṣe tán? Are you ready? Ready, ready? Ẹ bá wa sọ fún wọn. Ẹ jẹ́ tó bẹ́ẹ̀ lọ́ọ̀ ṣàánú mi sí comment, ẹ bá mi sọ fún wọn wípé Yorùbá Wuyì lórúkọ mi, wípé mo sọ pé on behalf of me àti gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko, àmọ́ pa ẹ̀, Ọlọ́run àlọ́wọ́ sí ogun gbọ́. UK àbí US, ó dàpọ̀ UK náà ti fẹ́ dá sí. Ah, Ọlọ́run bá ṣàánú fún mi. Ẹ bá mi sọ fún wọn, ẹ ní ọ̀nà wọ́ọ̀kì ń bẹ̀ yẹn, ọ̀nà ilẹ̀ Haúsá ibẹ̀ ni Tinubu, ẹ jẹ́ àdá dúró. Aláàlè máa bá àwọn wèrè yìí ṣe, ẹ jẹ́ àdá dúró. Ohun tí àwọn wèrè yìí tí òkété wọn jẹ tẹ́lẹ̀ ẹkùn tó fi ń ṣẹnu wíńkín sí ọlọ́dẹ tó ní kó dájú bọ̀kọ̀ òun kò yé mi. Ohun tí Nàìjíríà gbójúlé, tí wọ́n fẹ̀yìntì, ohun tí wọ́n ní tí wọ́n fẹ́ kó jáde láti kọjú ogun tó lọ lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọn ò dẹ̀ pé àwọn ará bíi wọn ò pé wọ́n ṣàkíyèsí, wọ́n wá wọ bàbá rìgà. Ogun EndSARS ni wọ́n pè, ogun à ń yọ dágà, à ń yọ ọ̀bẹ, à ń yọ kí ló máa tún lò, pọ́npọ́n kùmọ̀, ogun yẹn ni wọ́n pè é. Ẹjọ́ wọn kọ́, wọn ò níná, kò síná Nàìjíríà. Tó bá pé wọ́n rí iná, wọ́n rí cable wò 24/7, tí wọ́n rí bó ṣe ń lọ, ogun tí ò mọ. Barrister ti kọrin, ó ní mo ti bá wọn dé Liberia àríkógun ó tó dé, bí ìlú Amẹ́ríkà òun nílùú wọn jọ o. Ìgbà tó ogun wọ̀lú ìlú wọn ta wóró, gbogbo ọmọ ìlú Liberia wọ́n fẹ́ẹ́ kú tán o. Àwọn tó kù lẹ́yìn, ebi ò jẹ́ wọ́n jọyàn mọ́ o, bíi ti skeleton ni wọ́n rí. Gbogbo wọn, ọrọ̀ ajé wọn ló parẹ́ lójú wọn, kò mọwọ́ kò mẹsẹ̀, gbogbo wọn ló lọ sọ́run o. Ṣèyẹn wá ń dáná. Irú ikú tó pa Samedo yìí, Liberian president, ṣèyẹn bójú mu? Àìnítẹ́lọ́rùn ló ń da Samuel láàmú o. Ilé ayé lẹ́rí yẹn, gbogbo wa la rí fídíò yìí. Ẹ̀rù bà mí ara mi, kàmí kùnyàn bí ẹni ikun ẹran, kàmí kùnyàn bí ẹni ikun ẹran, òdìdí olórí ìlú o. Àtúbọ̀tán lẹ́rí yẹn o. Ẹ jẹ́ kájọ gbà yìí fi kọ́gbọ́n. Nàìjíríà, wọ́n ní èyí kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé. Ṣé ẹ máa bú ọba kòso báyìí? Civil war, ogun Biafra, ìyẹn ti lọ. Ìmí ilẹ̀ tún pètè pèrò yìí. Ìmí gbogbo ayé, gbogbo ayé pátápátá ló dàrú báyìí o. Gbogbo ayé pátápátá òun ló dàrú báyìí báyìí. Bíbélì sọ wípé ní ìgbẹ̀yìn ayé, ẹ̀hún ìlú á máa dìde sí ìlú, nation will rise against nation. Ogun á máa dìde lọ́tún lọ́sì síra wọn. Alukurani sọ pé wàlẹ̀ asiri náà ní sọ́nà láfi usiri. Kí làwọn aláwo sọ? Mi ò mọ̀. Mo wá ilé kéwú awo ṣe lè ilé tó ti máa ń kọ́ ifá. Mo fẹ́ máa kọ́, mo like máa quote, mo fẹ́ máa quote báyìí, máa ń ṣe ẹ̀hún kíní kan kíní kan, kí má ti ń quote Bible, mo mọ Bible díẹ̀. Mo má ti ń quote Kùránì, mo mọ̀ yẹn náà díẹ̀. Kí máa fi ifá náà, Ọ̀rúnmìlà, kí máa fi gbá nídìí èṣù láàlógi òkè lọ́wọ́ yìí nísìnyí. No more ẹ̀sìn kankan, everything, everything we go mix everything papọ̀ ni. Ẹ kọ́ sí lọ. Israel nísìn, ọmọ Jésù, Ìránù, ọmọ Muhammed, àwọn méjèèjì ò gbé Kùránì àti Bible jáde o. Olóòótọ́ ni wọ́n gbé jáde. Aburú pùpùpùpùpù ẹ̀fọ́ fò, ẹ̀mí ti sọnù, orí ti gé sọnù, ẹsẹ̀ ti gé sọnù, apá ti gé sọnù, bíríkì ti wó lu àwọn èèyàn lórí láàrin 5 seconds. Ẹ̀mí sọnù 24/7. Nàìjíríà wà wọ bàbá rìgà, wọ́n wá ní ọmọ Ìránù làwọn. Ẹ wo Ìránù tiwọn, ọ̀nà òkè báyìí ló wà. Ẹnì kan máa lọ sọ́nà òkè, iwájú wájú ni, kò ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹ̀yẹ́ ọmọ Yorùbá, alpha alpha, kí lẹ lérò pé àwọn people yìí, kí ni wọ́n gbójúlé ná? Ṣé torí ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n ṣe ń kílẹ̀ pọ̀ mọ́ ìyá àwọn ní Iran lásìkò tá a wà yìí, lásìkò tí Qatar, ẹ̀hún Amẹ́ríkà, China, UK, ẹ̀hún Iran, Israeli? Ẹ wo, Yorùbáwùyí lórúkọ mi. Mo ń bọ̀, mi ò tí ì dé. Mo sì máa ṣe show pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ẹ̀. Wẹ́rẹ́ wẹ́rẹ́ ní súná yín o.
Ẹ̀yọ́ torí Ọlọ́run ọba, ẹ bá mi dáná Tap Tap Send. Ẹ má yẹ kí n máa gbé kí n pọ́ aṣẹ́wó kí yín o, aṣẹ́wó, aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀. Ẹ bá mi dáná Tap Tap Send. Ẹ lọ promo code mi, Abiola TTS. App yìí, anywhere tẹ bá wẹ̀, máa fi send owó sí Nàìjíríà ni. Èmi lèmi ń jẹ́ Abiola. Ẹ kà sí lóko lákọ̀ọ́kọ́, ẹ kọ́kọ́ kọ Abiola TTS, bonus yìí báyìí gbẹ̀ngbẹ̀ ní dọ́là lè fẹ́ ṣẹ́, ní pound, ní euro, gbogbo tó bá wù kẹfẹ́ ṣẹ́, agbára Ọlọ́run ọba gbé. Iye tó bá wù kẹfẹ́ ṣẹ́, iye tó bá wù kẹfẹ́ ṣẹ́, agbára Ọlọ́run ọba gbé. Ó dẹ̀ gbowó yẹn láwọn kan lọ́wọ́. Ọlọ́run ṣàwa náà ló lówó, má ṣe wọ́n lóṣù. Èmi bá wọn polówó ọjà ní o, ṣùgbọ́n orúkọ mi lábíọ́lá. Ẹ forúkọ mi sí, ẹ má lọ Yorùbá Wuyì o. See your my nation, thank you. Ẹ fẹ́ súnmọ́ wájú, ẹ sún kí n tẹ̀yìn nìkò. Ẹ tẹ́tọ́ pọ̀pù lórí ṣó ìkẹ́ ṣí àìjàre. Everybody lè máa gbọ́ pé àwọn wèrè wọ́n ti fẹ́ fa wèrè lọ́yàn. Ah ah, ó dáa.